Kíra wa pa tún kù dédé àkókò yìí.
Ọ̀lẹ daṣọ ìyà bóra sùn.
Àkó ìsinmi, àkó ìsinmi òpin ọ̀sẹ̀.
Ẹni bọ̀lẹ̀ kò rọ̀.
Ọmọ tó bá ṣiṣẹ́ déédéé, ó yẹ kó lásìkò kan ìgbádùn, ó yẹ kó lásìkò kan ìsinmi.
Bí ẹ wá wáyé ọ̀lẹ o, ọ̀lẹ o.
Òní lọ́jọ́ Sátidé, ọjọ́ Àbámẹ́ta, àbádìmẹ́ta, Àbámẹ́ta. Ọ̀la lọ́jọ́ ìsinmi, ọjọ́ Sunday. Àtòní àtọ̀lá ọjọ́ ìsinmi ni fáwọn èèyàn kan, ọjọ́ ọ̀sẹ̀ ni fáwọn èèyàn kan. Ọjọ́ Monday tá a mọ̀ sọ́jọ́ Ajé tó jẹ́ ọjọ́ ọ̀sẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn, ọjọ́ ìsinmi ni fáwọn èèyàn kan. Jẹ́ mọ̀ bẹ́ẹ̀. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tejò, mo kí níwá, mo kí lẹ́yìn, mo kí láàrin gbùngbùn ibikíbi tẹ́ ẹ bá ti láǹfààní láti máa gbọ́ mi, láti máa wò mí jákèjádò àgbáńlá ayé. Ẹ̀ka alẹ́ sà, ẹ̀ka alẹ́ mọ̀, ẹ̀ka alẹ́ ẹ̀yin ọ̀rẹ́ wa. Ẹ̀yin tí time wọ̀ papọ̀ mọ́tọ̀dọ̀ yẹn, jẹ́ ń pé ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú rọ̀lẹ́, ẹ káalẹ́, ẹ kú ìyálẹ̀ ta ibikíbi àákò tó bá ka yín mọ̀ náà ni mo ok. Ẹ jẹ́ ń kíra wa pé àkó àkókò yìí sà, àkó àkókò yìí mọ̀. Ààrẹ ló mọ bí ọwọ́ ọ̀rọ̀ ló tún dé tí ó tún so lọ́wọ́ ẹ̀ ní mọ̀sọ́mọ̀sọ́. Ṣé ẹ mọ̀ pé borí bá kún alábẹ́ là á ké sí, bọ́ bá jí odò lókun là á ránṣẹ́ pò mọ̀ wẹ̀. Bá a bá ń sọ nípa ẹjọ́ ìwé àtàròyé tọ́mọ́gbọ́n wá.
Ilẹ̀ mọ́.
Ẹja rántí olóògbòrò àkàndá ẹyọ olóhùn tó dùn. Ìbáka ló lè mẹ́sí àròyé ìran àwòkọ́ lọ̀gá bọ́jẹ́ ti káforin dára. Odídẹrẹ́ ló lò fófó, ẹ má gbèsè òfófó lọ́gbòmí, odídẹrẹ́ ló ní.
Kọ́lẹ̀ tó nà.
Fọwọ́ gbójú gbogbo ayé ti débi sẹ́wọ̀n. Ọ̀lẹ alápàmà ṣiṣẹ́, ọ̀lẹ daṣọ ìyàbò rà sùn, ẹni bọ̀lẹ̀ kò rọ̀ mọ́ bí ẹ wá wáyé ọ̀lẹ o, ọ̀lẹ o.
Ọwọ́ gbójú gbogbo ayé ti débi iṣẹ́ wọn. Ọ̀lẹ alápá máa ṣiṣẹ́, ọ̀lẹ daṣọ ìyà bóra sùn. Ẹni bọ̀lẹ̀ kò rọ̀ mọ́ bí ẹ wá wáyé ọ̀lẹ o, ọ̀lẹ o. Ẹrù kan mẹ́tàlá nǹkan fọ́lẹ́ káwọn náà kókó sàṣù márùgbẹ́ o. Ọ̀lẹ di.
Àwọn kankan ń pè tá à ń pè ní misplaced priority. Ẹni ọba rí kí wọ́n invite sí ayé àpèjẹ àgúnláàgùn tètè ní táwa mọ̀ ní pé Yorùbá Nation là ń fẹ́, Yorùbá Nation ń tiwa.
Ọ̀lẹ alápá máa ṣiṣẹ́, ọ̀lẹ.
Yorùbá Nation là ń fẹ́ o, Yorùbá Nation lórílẹ̀‐èdè wa. Yorùbá Nation, òmìnira dé, ẹjẹ́ lọ. Sẹ́ẹ̀fẹ́ jẹ́ káwọn kábíyèsí wọn yọ báyé ni wọ́n pè wọ́n sí àpèjẹ, ẹni kí wọ́n má lọ. Olówó pẹ̀lú òjò ìjọ́wò ló tó ráàyè pé tiẹ̀ má jẹ́ ká mú ohun tí ò ṣe tiwa mọ́ tiwa. Bó bá tásìkò táwọn ọba wọn yìí ọ́ tẹ̀lé wa lẹ́yìn, èébú kọ́ là á bu wọn, bí bàjà kọ́ là á bá wọn jà, á mọ̀ pé wọ́n ṣàkíyèsí náà ní tí wọ́n fi tẹ̀ sọ́dọ̀ wa. Bú àwọn bàbá wa tán, gbà tá a bá wá rí Yorùbá Nation ń gba ipò wo láfi wọ́n sí. Nǹkan máa dùn ún bàjẹ́ ni a máa sọ̀rọ̀ tó ṣe kọ́ máa ń.
Lórílẹ̀‐èdè wa. Yorùbá
Àkàndá lórí ọ̀rọ̀ lẹ́nu bíi tejò, kíni tó gbé mi wá.
Nation, òmìnira dé, ẹ̀yà lọ. Gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká.
Fìmọ̀ ṣọ̀kan ká lè wọlé wá sàn. Ilẹ̀ ta jogún kó má di tàlejò. Yorùbá nation là ń fẹ́ o. Yorùbá nation lórílẹ̀‐èdè wa. Yorùbá nation, òmìnira dé.
Àkàndá, kó tó di pé wọ́n tẹ̀ síwájú, ẹ ti rí topic mi, mo ní agitators versus bloggers. Ẹ mọ̀ wípé àmọ́ dalúrúpọ̀ mọ́sàpá ń gbà míì ẹ̀, àmọ́ kẹran mérò nígbà. Pàtàkì tí mo fẹ́ jẹ́ fún yín. God bless you all.
Solution Peace Properties in conjunction with Agri Investment Limited.
Nigeria's foremost estate developer brings to you another irresistible once-in-a-season package at Bluestone Treasure Estate, Mowe. Full plot of land is at 5 million naira. Half plot at 3 million naira. Three-bedroom bungalow at 17.5 million naira. Three-bedroom executive on full plot at 20 million naira. While four-bedroom duplex is at 40 million naira. Treasure Island Estate, Mowe Ofada offers commercial plots at 2.5 million naira, full plot at 2 million naira, and half plot at 1 million naira. The same package offers two-bedroom bungalow at 7.5 million naira, three-bedroom bungalow at 10.5 million naira, and four-bedroom duplex at 35 million naira. Treasure Island Estate Phase 2, Mowe Ofada offers commercial plot at 1.5 million naira, full plot at 1 million naira, and half plot at 500,000 naira. Treasure Island Estate Akodo offers full plot at 5 million naira, half plot at 3 million naira, three-bedroom bungalow at 17.5 million naira, and four-bedroom duplex at 30 million naira. Treasure Hilltop Estate Alagbado offers full plot at 8 million naira, half plot at 4 million naira, two-bedroom bungalow at 10 million naira, three-bedroom bungalow carcass at 15 million naira, and three-bedroom duplex carcass at 30 million naira. Please note that all our properties comes with C of O and our instrumental payment plans span from 12 to 24 months. For further inquiry, 0803 940 6444, 0803 940 6444, or visit our head office at number 314 Ikorodu Road, Anthony Bus Stop, Anthony, Lagos State, or our Ajah office at Etiosa Leaders of Thought Building beside Slot, Vega Bus Stop, Ajah, Lagos State.
Call Olushola Solution Peace Properties in conjunction with Agri Investment Limited lónìí àní sí kọ́kọ́rọ́ kú o.
Ilẹ̀ ìtura tá fi wàrà tó yẹ púpọ̀ dà lọ. Àwọn karambà ní tí wọ́n sọ. Bí gbogbo wa ṣe wò náà nìyẹn o, pé ilẹ̀ Yorùbá, ilẹ̀ tá a fi wàrà tó yin púpọ̀ dá lọ́lá. Ọ̀rọ̀ àwọn Taliban ní Afghanistan, àpẹẹrẹ ńlá, àpẹẹrẹ pàtàkì fọ́rílẹ̀-èdè Nàìjíríà tí gbogbo àwọn àgbààgbà wa bá politicize gbogbo nǹkan.
Wọ́n fi pápá
Àkàndá ń ò tí ì lọ́rọ̀ tí mo fẹ́ sọ lórí ẹ̀.
Wá ṣe.
Ìkànsí tí wọ́n sọ lórí ẹ̀, mo fẹ́ kọ́ jẹ́ ẹ̀kúnnú, ń fẹ́ ṣe láàbọ̀, mọ́ ń padà bọ̀ lórí ẹ̀, kì í ṣe lónìí.
Wọ́n fẹ́ gbalẹ̀ wá.
Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ọ̀pọ̀ púpọ̀ díẹ̀.
Ṣẹ̀rìn ká mọ́wọ́.
Ṣùgbọ́n kéékèèké pépèpé ni ń ó ge bí àwọn bàbá onísọ̀nà, ń ò ní fàágùn rárá, ń ò ní lo àmì fàágùn rárá, torí pé ìfọ̀ ní púpọ̀ ṣe lẹ́nu wá. Àkàndá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé omi àlàáfíà tó fẹ́ dàrú láàrin Ilé Ifẹ̀ lánàá, Ọlọ́run bá wa bomi panẹ́. Ògo ni fọlọ́run.
Kí wọ́n pa wá tán ni.
Ìyá àwọn èèyàn fi ń sọ wípé ogun tó dédé o, ogun tó dédé o, Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀ tó ti ń bára wọn jà o. Èsogun èsọtẹ̀ láàrin ríà o.
Yorùbá
Ọ̀rẹ́ ni á, ọmọ ìyá kan náà la dẹ̀jọ́ ń ṣe.
Nation, òmìnira dé, iléyá o.
Pápápá, mo ní ìmọ̀ràn fún àwọn tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ sí lánàá. Pápápá, òun náà ni àwọn èèyàn kan ni wọ́n máa ń dá wàhálà tí máa ń dìjàgbọ́n lẹ̀, tí máa ń padà dógún. Ṣe mọ̀ pé mi Àkàndá ti máa ń sọ tẹ́lẹ̀ pé ọwọ́ ní síwájú ojú àlọ́, ní síwájú ìjà, orin ní síwájú ọ̀tẹ̀, ọ̀tẹ̀ ní sánmọ́lé fógun, ogun ní fa ògùn àṣẹ ìdúró àtògùn àtogun ní sọlé dahoro, àkópapọ̀ méjèèjì ní sọ dáadáa tàn kọ́mọ́.
Yorùbá nation là ń fẹ́ o. Yorùbá
Bá na sùúrù sí àwọn èdè àìyedè pẹ́ẹ́pẹ́ẹ̀pẹ́, ó lè ṣe bẹ́ẹ̀ kó dogun mọ́ a lọ́wọ́ bá a bá fura o.
Nation lórílẹ̀‐èdè.
Àwọn sọ́jà ti kúnlé Ifẹ̀ bàbí.
Yorùbá nation.
Ẹni ó bímọ tí ọba tọwọ́ ọmọ rẹ̀ bọ́sọ yọ kàndínú yọ.
Òmìnira dé.
Béèyàn ta fẹ́lẹ́fẹ́lẹ́ tí ọmọ ta fẹ́lẹ́fẹ́lẹ́ yọ jẹ́ kí sàníyà.
Ẹ̀já lọ.
Àwọn anamọ́kíyà ẹ̀ tó tó náà.
Àìkọ́.
Gẹ́gẹ́ bí advice tí mo ní mo fẹ́ fáwọn èèyàn wa, tí nǹkan bá ṣẹlẹ̀, ẹ má jẹ́ ká fi nǹkan tó ti bàjẹ́ bà nǹkan míì jẹ́, ká má fi kọ́ nǹkan míì lọ́rùn.
Lórílẹ̀‐èdè.
Èyí tó bá yẹn lọ́kàn jẹ́ lánàá òun náà ni wípé àwọn tí wọ́n ń gbé òkú bọ̀ láti inú oko, tí wọ́n ń gbé àwọn tí wọ́n farapá bọ̀ láti inú oko, tí wọ́n ń gbé wọn lọ, lérò ọkàn wọn ibi tí wọ́n ń lọ òun náà ni Mọ̀rẹ̀ police station láti lọ report ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, bóyá àwọn ọlọ́pàá padà wá sóko láti wá sàwọn èèyàn tó yẹ kí wọ́n sà.
Yorùbá nation.
Bákan náà ni wọ́n ní lọ́kàn láti lọ fi ẹ̀hónú hàn ní palace tí ọ̀dẹ̀ sí nǹkan tó burú ń bẹ̀.
Òmìnira dé, ẹ̀já lọ.
Ṣùgbọ́n ǹjẹ́ lẹ mọ̀ wípé báwọn èèyàn wọ̀nyí ṣe ń lọ ṣe ni wọ́n ń ba nǹkan jẹ́ lábàrìn lélẹ̀ tó kù díẹ̀ káàtó tí a nínú dídùn sí.
Yorùbá nation.
Mo ní bí wọ́n ṣe ń lọ, bí àwọn tó gbé àwọn tó já láìsí ṣe ń gbé wọn lọ, tí àwọn tó gbé àwọn tó farapa ń gbé wọn lọ, ọ̀hún ọ̀kadà tó tẹ̀lé wọn lẹ́yìn tí wọ́n bá bùmọ̀ tí wọ́n yọ kó wọ́n ó lé ní 100 dáadáa.
Là ń fẹ́ o, Yorùbá nation.
Bí wọ́n ṣe wá ń lọ, wọ́n gbàbè kan tá à ń pè ní ìta akọgun nílùú Ilé-Ifẹ̀. Bí wọ́n ṣe ń gbàbẹ̀ lọ, ọjọ́ náà jẹ́ ọjọ́ ọjà ìta akọgun, ìyẹn àná òde yìí.
Lórílẹ̀‐èdè wa.
Bí wọ́n dẹ̀ ṣe yọ síbẹ̀ táwọn ọlọ́jà rí àwọn èrò tó pọ̀, ṣe ni kálukú bẹ́sẹ̀ wọn sọ̀rọ̀, wọ́n fi ọjà wọn lẹ̀, wọ́n sì sá wọnú agboolé lọ.
Yorùbá nation. Òmìnira dé, ẹ̀já lọ. Ògbólé Yorùbá, omijé ojú mi, ilẹ̀ ìtura tá fi wàrà tó yẹ púpọ̀ dá lọ́la. Àwọn káràmbá
Àkàndá mo nísẹ́rìn Nàìjíríà ò ní pààyàn.
ní tí wọ́n sọ délé bẹ̀rù.
Kí ló fà á tí ọ̀gá Màlàmí fi sọ̀rọ̀? Kí ni tó fa sábàbí tí wọ́n fi sọ̀rọ̀? Ṣé mọ̀ wípé lẹ́nu ọjọ́ mẹ́ta ihun náà nílé ẹjọ́ pàṣẹ wípé kí Attorney General of the Federation kí wọ́n fún olóyè sàn. Ìrìngọ́ pè yẹn gan, ó yẹ káyìn náà ti mọ nǹkan tó ṣẹlẹ̀ náà. Wọ́n fine ọ̀gá Abubakar Malami, wọ́n fine ẹ̀ ní ₦50,000 pé kí wọ́n fún olóyè Sunday Igboho ní ₦50,000.
Wọ́n jí wá lọ́mọ gbé.
Látàrí bí wọ́n ṣe attack ilé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, kí wọ́n fún ní ₦50,000.
Wọ́n fẹ́ràn jẹ́ kó wá.
Can you imagine? Ẹ̀yin náà rẹ́rìn-ín.
Wọ́n fi pápá.
Àwọn tí wọ́n ń jí ọmọ gbé, tí wọ́n ń jí akẹ́kọ̀ọ́ gbé, wọ́n ń béèrè ẹgbẹ̀lẹ́mùkún mílíọ̀nù náírà, wọ́n sì ń fún wọn.
Wá ṣe wọ́n fẹ́ gbalẹ̀.
Èèyàn sọ wípé bí wọ́n ṣe balẹ̀ olóyè Sunday Ìgbòho jẹ́ tó, bí wọ́n ṣe bà àwọn nǹkan àlùmọ́nì rẹ̀ jẹ́ tó, bí wọ́n ṣe pa àwọn èèyàn méjì ń bẹ̀, bí wọ́n ṣe kó àwọn èèyàn wa 12 lọ ìlú Àbújá láti ẹjọ́ yìí, kí ilé ẹjọ́ wá fine wọn ní ₦50,000.
Wá ní sẹ̀rìn ká mọ́wọ́.
Bàbá wa ń sọ fún wípé orílẹ̀-èdè yìí kì í ṣe tiwa, ẹjá jáde kúrò níbẹ̀, ká lọ ilẹ̀ ìní wa, ká lọ Kénáánì tiwa. Ẹ mọ̀ sọ wípé èèyàn ń sọ àríyìrí sọ ọ̀rọ̀.
Ẹran kí wọ́n pa wá.
Ẹ wá nínú òní bíyàn pé èèyàn wà nírú orílẹ̀-èdè bẹ́ẹ̀, orílẹ̀-èdè tí ìyànjẹ ti gógó, orílẹ̀-èdè tí wọn ò ti mẹ̀tọ́, orílẹ̀-èdè tó jẹ́ wípé ọmọ ẹlẹ́ran ń jẹgun, ọmọ aláṣọ ń wà kísà. Ọlágbára fún Nàìjíríà o.
Yorùbá nation, òmìnira dé ilé.
Orílẹ̀-èdè tá a ti bọ̀wọ̀ fún rule of law, tá a tẹ̀ lófin, tó jẹ́ wípé ọmọ mẹ̀kúnnù ní ń jìyà ọmọ olówó, ọmọ kọ̀ságbé ní ń jìyà ọmọ ọlọ́rọ̀, àwa tá a lẹ́nìkan là ń jìyà àwọn tí wọ́n ń bẹ lókè, àwọn ọ̀gá àdìtọ́ọ̀bù kọ́lọ̀ wọn ṣàánú wa. Now, gbogbo bail condition pátápátá la ti meet. Kí ló tún dáwọn èèyàn wá dúró sílùú Àbújá? Lady K Omíyalé Táíwò àti àwọn mẹ́sàn-án tó kù, kí ni tó tún ń dá wọn dúró sílùú Àbújá? Ẹni amóríwá àti móríwá, ẹni amọ́rùn wá àti fílẹ̀, ẹni amápáká mẹ́sẹ̀ wá àti kó gbogbo ẹlẹ̀ asáfẹ́ tẹ́yìn lọ́rùn àti ti tẹ́yìn lọ́rùn. Kí ló tún dáwọn èèyàn wá dúró? Ó yẹ kí gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, gbogbo ẹ̀yin olóye, gbogbo ẹ̀yin onímọ̀, gbogbo ẹ̀yin ọ̀mọ̀wé, ẹ bá wa béèrè lọ́wọ́ ìjọba Nàìjíríà pé.
Pé kí ló tún ń dáwọn èèyàn wá dúró? Ẹni kí wọ́n lọ mú ṣọtí méjì méjì wá, àti mú wọn kalẹ̀. Gbogbo ohun tẹ́ ẹ fẹ́ pátá láti produce. Kí ló tún dáwọn èèyàn wá dúró láti August 4 tí wọ́n ti fún wọn ní bail? Òní lọ́jọ́ 21 oṣù kẹjọ ọdún 2021, that is oṣù kan àti ọjọ́ 21 táwọn èèyàn wa ti wà nílùú Àbújá níbi tí wọ́n wà ń. Ọpẹ́kẹ́ tó fún wọn ń bail, ẹ tún ti fún wọn ń bail. Ìgbà tẹ́ fún wọn ń bail tán náà ni ejò ń kówó mì, náà lọ̀bọ ń gbówó jẹ, náà ni adájọ́ láǹfààní àti lọ sókè òkun. Wọ́n ti ẹ̀kọ́ sọ pé wọ́n jẹ́ adájọ́ gbé ni. Lóòótọ́ wọ́n ti jáde, wọ́n ní wọn ò jẹ́ adájọ́ gbé, wọ́n náà lọ fún seminar kan ni, kí wọ́n sì tó dé yóò tó ọ̀sẹ̀ tí ń bọ̀. Okay, on his behalf ń kọ́ṣẹ́kọ̀ṣẹ́ lòmíì tó lè sign ni wọ́n lẹ́lòmíì ń bẹ dẹ́n. Kí ló tún wá dá ẹni yẹn dúró? Why tí wọ́n fi ń procrastinate? Àwọn ọ̀jọ̀gbọ́n dẹ̀ ní procrastination is the thief of time. Ìfifalẹ̀ oúnjẹ àkókò gbé mọ́ni lọ́wọ́ ni. Àwọn èèyàn tó wà ní àtìmọ́lé yìí, ọ̀pọ̀ nínú wọn ń ṣàìsàn. Ẹ̀ẹ́dẹ̀ jẹ́ kí wọ́n láǹfààní láti jáde láti wá tọ́jú ara wọn. Ní táwọn DSS ń gbìyànjú àti ṣe náà ni pé wọ́n fẹ́ ṣètọ́jú wọn for another 14 days. Ṣé kò tó tí ìwájú 14 days tí wọ́n béèrè gan lọ? Òfin ọ̀fà ayé rẹ̀ lẹ̀, ṣé wọn ò tí ì wá gbà báyìí nígbà tí ilé ẹjọ́ ń fa nǹkan tí oògùn tí wọ́n ń fa gùn? Ìjọba Nàìjíríà lè dáríjì àwọn onísùnmọ̀mí, àwọn Boko Haram tí wọ́n ti gbẹ̀mí ọ̀pọ̀ èèyàn. Ìjọba Nàìjíríà lè slot wọn sínú iṣẹ́ ológun, ṣùgbọ́n àwa tí wàá ń jàjàǹgbara béèrè fún ẹ̀tọ́ wa àfẹ́ sí lórílẹ̀‐èdè yìí mọ́. Ìjọba lè tì wá mọ́lé, wọ́n lè mọ́ lé wa káàkiri, wọ́n lè fún wa ní bail kí wọ́n má jẹ́ kí bail ọ̀hún wúlò fún wa láàkó tí yóò wúlò tó yẹ kó wúlò fún wa. Irú orílẹ̀-èdè wo la ti bára wa? Ìbéèrè mi ni wípé gbogbo ẹ̀yin ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé, ẹ bá wa béèrè pé kí ló ń dá Lady K, Omíyalé àtàwọn tó kù, kí ni ń dá wọn dúró sí àgọ́ DSS? Wọ́n ní wọ́n máa pàṣẹ fáwọn fàjọ DSS pé kí wọ́n release wọn. Ta ni ó pàṣẹ? Aago mélòó ni wọ́n fẹ́ pàṣẹ? Ìgbà mélòó ni, ìgbà wo náà tó fẹ́ pàṣẹ ọ̀hún? Ẹ bá wa béèrè lọ́wọ́ wọn. Ẹ bọ́ bá jẹ́ bẹ́ẹ̀ ni ẹ̀bẹ̀ láàbòsíkà tó ọ̀gá Màlàmí ẹlẹ́mọ̀tẹ́lẹ̀ṣẹ̀ ti mọ̀ báyìí tó ṣáǹsà ọ̀gá DSS. Ẹ dákun torí Ọlọ́run, àwọn èèyàn wa tí wọ́n ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ̀yin náà bímọ tí ẹ sì níyàwó, ẹ lábúrò, ẹlẹ́gbọ́n o. Ilé ẹjọ́ orílẹ̀-èdè yìí, ṣe ní ká ní ìgbọ́kànlé nínú yín? Ṣé ká fọkàn tán yín? Ṣé ká nígbàgbọ́ pé ìdájọ́ òdodo ń bẹ? Ṣé báyìí ni yóò ṣe máa lọ ká gbàgbé bárakú la ṣe ewúrẹ́, àbí ọ̀nà àbáyọ ń bẹ? Nàìjíríà yìí ti di nǹkan míì.
Yorùbá nation là ń fẹ́ o, Yorùbá nation lórílẹ̀‐èdè wa, Yorùbá nation, òmìnira dé, ẹja lọ.
Àìkọ́wọ́rin ejò. Nàìjíríà, Nàìjíríà, orílẹ̀-èdè wọn, ìlú Nàìjíríà o, ògo rẹ̀ àdá, ẹwà rẹ̀ àdá o níwájú ènìyàn gbogbo ìrẹ̀ Nàìjíríà o. Kí ni ká ti sọ ònílé ọ̀la? Ọmọ ẹlẹ́ran ò rẹ́ran jẹ, ọmọ aláṣọ òun àkísà o, ẹwọ ọmọ ọba òlóko ẹrú lórílẹ̀‐èdè Nàìjíríà o. Kò sówó lóde, nǹkan wọn, tọmọdé tàgbà ń pariwo, bẹ́ẹ̀ làwọn olórí ìwà wọn ń pariwo ìgbà ọ̀tun ni, wọ́n ń pariwo ìgbà ọ̀tun ni. Ògo rẹ̀ àdá, ẹwà rẹ̀ àdá o níwájú ènìyàn gbogbo ìlú Nàìjíríà o.
Ló
Lọ́rọ̀ lórí àwọn bloggers, mo ní bloggers àbí agitators versus bloggers. Mò ń bọ̀, mo níṣẹ́ pàtàkì tí mo tún fẹ́ jẹ́ fún ẹ, foríjì mi o.
Kí gbogbo ojú tó ń wò mí nílé yí pé ojú tẹ̀ fi ń wò wá ò ní fọ́ o, etí tẹ̀ sì fi ń gbọ́ wá ò ní di o. Orúkọ tèmi kò yí padà o, Godwem tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Mo tún ti dé bí ìṣe wa, nítorí pé ìlera yín òun ló jẹ wá lógún ní iléeṣẹ́ wa, ní iléeṣẹ́ ibi tí a ti ń fi ewé àti egbò gbé egbògi oríṣiríṣi jáde ní ọ̀nà ti ìgbàlódé tó sì ń ṣe bẹ̀bẹ̀ lágọ̀ọ́ ara bíi ti àtijọ́. Gbogbo ẹnikẹ́ni tó ní ìṣòro, tó ní kùdìẹ̀kudiẹ, bíi àwọn ọkùnrin tó ti lé lọ́mọ 40 ọdún ṣùgbọ́n tó wá ní ìṣòro àti tọ̀, ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ dáadáa, wọ́n lọ máa fún ní rọ́bà ni. Ẹlòmíì tó bá fẹ́ tọ̀, ó máa máa ró, ó máa máa tá. Ẹlòmíì tó bá ti ń tọ̀tọ̀, ilé ìjà máa bá jáde. Àmì prostate cancer nìyẹn. Ẹ jáde. Ìmí ìsìrè ó lè jẹ́ prostate enlargement lásán ni. Ìmí bó bá ti tó bá ti múyàn, ẹni yẹn lè máa tọ̀ léra léra léra. Ẹlòmíì lè tọ̀ lẹ́ẹ̀mẹwàá kí lè tó mọ́. Ẹlòmíì bó dẹ̀ ṣe ń tọ̀ yìí ló máa máa dàbí pé ó ti ṣẹ́kù sí nínú. Ẹlòmíì kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí á ti máa jábọ́. Oríṣiríṣi ìṣòro ló lè mú dání. Ẹ kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa tá a fi síta fún yín láìpẹ́. Bákan náà ni tí àìsàn yìí wá lè ṣe obìnrin o. Tóbìnrin bá ní infection lọ́jọ́ pípẹ́, ó lè fà á kóbìnrin yẹn máa tọ̀ léra wọn léra wọn, àbí kó tó débi tó máa tọ̀ sí kítọ̀ ti fẹ́ máa jábọ́. Infection lọ́jọ́ tó ti pẹ́ lè fà á. Urinary tract infection ó lè fà á. Oríṣiríṣi ìṣòro ló lè fà kéèyàn máa tọ̀ púpọ̀. Diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ, tàbí diabetes mellitus tí a mọ̀ sí ìtọ̀ ṣúgà, òun gangan náà lè fà kéèyàn máa tọ̀ púpọ̀ jù. So téèyàn bá ti ní ìṣòro ìtọ̀ púpọ̀ jù, ẹ jẹ́ kí wọ́n kàn sí wa. Ẹlòmíì, bladder weakness lóní tó fi ń tọ̀ púpọ̀ jù. Ẹni ìṣòro tẹ́ ẹ bá ní tó jẹ mọ́ ìtọ̀ púpọ̀ jù, Ọlọ́run ti fi last bus stop yín sí lórí ẹ̀ sọ́dọ̀ Godwem Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ní arthritis, mo máa ń tẹnu mọ́ gbogbo ìgbà nítorí pé ara yìí kò ṣeé dúró wò, kò dẹ̀ ṣeé ṣe kó má wà ní ìlera pípé. Torí ìdí èyí pé mo ní bàdí ríro, orúnkún ríro, orúnkún wíwú, ẹsẹ̀ wíwú, ẹsẹ̀ títa. Ẹlòmíì tó bá dúró báyìí, ẹsẹ̀ á máa gbọ̀n. Ẹlòmíì gbogbo ẹsẹ̀ máa máa ta ni. Ẹlòmíì gbogbo ara máa máa ta ni. Ẹlòmíì ẹsẹ̀ á kú tàìtàì bí ìgbà tí kò sẹ́jẹ̀ ń bẹ̀. Ẹlòmíì tó bá fẹsẹ̀ lélẹ̀ báyìí, gbogbo àtẹ́lẹsẹ̀ máa máa kán ni láàárọ̀ kùtùkùtù kó tó lè dìde rìn. Ẹlòmíì ọrùn ẹsẹ̀ ló máa ń wú. Ó ṣeé ṣe kó jẹ́ rheumatoid arthritis lẹ́yìn ní, ó ṣeé ṣe kó jẹ́ osteoarthritis lẹ́yìn ní. Èyíkéyìí tí ìbàjẹ́, òun ló máa fi hàn irú egbògi tá a kò jọ tá a nìkẹ́ra láti iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Package lògùn ti wà ní iléeṣẹ́ wa. Package ògùn wa ó depend lé irú ìṣòro téèyàn bá ní la máa fi ní package yìí ni ó tọ́ sí. Pẹ̀lú ògùn Ọlọ́run, gbogbo àwọn tó dẹ̀ ti ń lò náà lọ ti ń jẹ́rìí sí agbára Ọlọ́run. Tiyín náà ò ní ṣòro ṣe o. Ẹ má ṣe gbàgbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa, 08033034777, 08033034777. Òun náà ní nọ́mbà WhatsApp mi. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn pẹ̀lú ògo Ọlọ́run, tàbí kẹ́ pè mí lórí nọ́mbà yẹn fún ìbéèrè ohunkóhun tó lè máa dà yín láàmú lágọ̀ọ́ ara, lórí gbogbo àwọn tá a mẹ́nubà àti èyí tí a máa máa mẹ́nubà lọ́jọ́ míì. Bákan náà ni ìṣòro ọkùnrin, àìlèṣe déédéé ọmọkùnrin. Ìṣòro yìí ó máa ń túlé ká ní. Àìlèṣe déédéé ọmọkùnrin yìí ó póríṣi mẹ́ta. Ẹlòmíì ó ṣeé ṣe kó jẹ́ jẹ̀dí ni o, ẹlòmíì weak erection ẹ gbámgbámú ni o, ẹlòmíì premature ejaculation ni o, tó jẹ́ pé tó bá ti súnmọ́ra kò nílò ìṣẹ́jú kan á ti dà orú ẹ̀ ò da. Ẹ jẹ́ kí irú wọn náà lo àǹfààní àsìkò yìí, kí wọ́n kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú, kí wọ́n rí bó ṣe ń lọ, kí wọ́n gbọ́ṣẹ́ wò, àwọn náà á lè mọ̀ pé oyin mọ́mọ́ ni. Bó bá mu bóyá mo ti dàgbà kò kàn án, nítorí pé àwọn bàbá wa láyé àtijọ́ wọ́n máa ń dàgbà darúgbó, wọn á yìí tún máa fẹ́ àwọn àdẹ̀yìn máa bímọ. Nítorí ìdí èyí, àwọn egbòogi táwọn bàbá wa ń lò láyé àtijọ́ yẹn, òun náà la gbé kalẹ̀ ní ọ̀nà tìgbàlódé tó sì ń ṣe bẹ̀bẹ̀ lágọ̀ọ́ ara. Kò síbi tẹ́ ẹ wà tá a lè pákéjì ẹrù yín ránṣẹ́ sí, kò síbikíbi ní gbogbo ẹrù yẹn lè dé. Ẹ ṣáà kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa tí ń ṣe 08033034777, 08033034777. Ẹlòmíì dẹ̀rẹ̀ ìṣòro tó ní hepatitis ni, èyí tá à ń pè lóru inú ẹ̀dọ̀. Tó bá ti wá ní, inú lè máa dùn, inú yìí lè máa wú.
Inú ẹ̀ ó lè máa ní kójú ẹ̀ yellow, kọ́wọ́ ẹ̀ yellow. Tó bá ti ń pẹ́, inflammation of the liver ni, òòrù inú ẹ̀dọ̀ ni. Tó bá ti ń pẹ́, ó lè ṣe àkóbá fún liver, kó di ìṣòro. Kí wá ṣòun nìkan ló lè jẹ́ ìṣòro tí liver lè ní. Liver cirrhosis wà, ara ìṣòro liver náà ni. Jaundice wà, ara ìṣòro liver náà ni. So ẹ má bẹ̀rù, ẹ má fòyà, ẹ pè mí sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀. Gbogbo ohun tẹ́ ẹ bá nílò, kájọ jíròrò lórí ẹ̀. Ṣẹ́rẹ́ arthritis tí mo sọ tó lè máa fà kí bàdí máa dùn ni, kí àti dìde nàró kó máa di wàhálà, àti gùnkè kó dogun, kẹsẹ̀ máa roni. Ẹlòmíì, ọmọ ọwọ́ ẹ̀ báyìí á máa kọ́, á máa wú, àgàgà ń gbó òtútù. Ẹlòmíì, ọmọ ẹsẹ̀. Ẹlòmíì, ó ṣeéṣe kó jẹ́ gout lóní. Gbogbo ìṣòro yòówù tó jẹ mọ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú, ká gbà yín mọ̀ràn, kẹ́ẹ̀dẹ̀ ra àwọn egbògi wa tá a ti pákéjì lọ́nà tìgbàlódé tó sì ń ṣe bẹ̀bẹ̀ lágọ̀ọ́ ara. Ẹ mọ̀ pé àwọn bàbá wa láyé àtijọ́, wọ́n á rìnrìn àìmọye máìlì, wọn ò ní kígbe orí, wọn ò ní kígbe èjìká, wọn ò ní kígbe orúnkún, wọn ò ní kígbe ẹsẹ̀. Ẹ lo àǹfààní yìí, ẹ ní kábàámọ̀ pé ẹ ṣe bẹ́ẹ̀. Mo ti máa ń sọ fún yín pé iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú, last bus stop yìí ni. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi lẹ́ẹ̀kan sí ni 08033034777, 08033034777. Nọ́mbà mi kejì ní 09060708029, 09060708029. Ṣùgbọ́n 08033034777, òun ni mo fi ṣe WhatsApp, òun náà ẹ lè pè mí sórí ẹ̀. Àlàáfíà ara ó máa jẹ́ o, a ò ní fàìsàn ló gbà o, àlàáfíà lójú o.
Ọmọdé, ẹ má ṣàfojúdi o, àfojúdi o rẹ̀ nìyẹn sílẹ̀. Ẹ̀yin ọmọdé, ẹ má ṣàfojúdi o, àfojúdi o rẹ̀ nìyẹn sílẹ̀. Ó rẹ̀ nìyẹn sílẹ̀, ó rẹ̀ nìyẹn sílẹ̀, ó rẹ̀ nìyẹn sílẹ̀, ó rẹ̀ nìyẹn sílẹ̀. Ẹ̀yin ọmọdé, ẹ má ṣàfojúdi o, àfojúdi o rẹ̀ nìyẹn sílẹ̀.
Ọmọdé tí ó dàgbà kò ní gbarúgbó ní pọ̀pá. Ilé túmọ̀ sí wípé ọmọ tí ó bá dàgbà kò gbọ́dọ̀ máa rí àgbà fún. Ẹ̀yin ọmọdé, ẹ má ṣàfojúdi, àfojúdi àmọ́ rẹ̀ yán lẹ̀ o.
Ẹ má ṣàfojúdi o, àfojúdi o.
My dear brothers and sisters, máa rẹ́rìn ní ìgbà gbogbo, ìfajúra máa lé ìbùkún sá. Ẹlòmíà ni mo pàtẹ látàárọ̀ ń ọ̀rẹ́ nìkankan ya wájú mi, ojú rẹ lè mọ́ fani mọ́ràsì, ojú rẹ lè mọ́ fani mọ́ra ni mò ń wé. Tó bá lọ wọ́n bọ̀ wọ́n lójú ní pinni káyálé.
Ẹ̀yin ọmọdé,
Ó kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Àkàndá Ọ̀rọ̀ Awikonko pé káàbọ̀ padà sórí ètò.
Ẹ má ṣàfojúdi o, àfojúdi o, rẹ̀ nìyẹn sílẹ̀. Ènìyàn, ènìyàn, yẹsẹ́ ọwọ́ rẹ̀ wò ó, ènìyàn. Ọmọ ènìyàn, ẹ̀wù ráyé lóde náà. Ènìyàn, ènìyàn, yẹsẹ́ ọwọ́ rẹ̀ wò ó, ènìyàn. Ọmọ ènìyàn, ẹ̀wù ráyé lóde náà. Kí ló ṣe fún ọ tó lè fọwọ́ lẹ́rán?
Àkàndá, àti gbọ́ wípé wọ́n ní fọ́ọ̀mù kan ti jáde tí wọ́n fẹ́ kí àwọn ọmọ kéékèèké, àwọn ọ̀dọ́ ilẹ̀ yìí ọmọ fill, káwọn ọmọ Yorùbá ọmọ fill.
Kí ló ṣe fún ọ
Fọ́ọ̀mù tí wọ́n fi jẹ ògo jẹ kádàrá wọn.
tó lè fọwọ́ lẹ́rán kó máa wù
Fọ́ọ̀mù tí wọ́n fi deny Yorùbá nation.
yé wọn?
My dear brothers and sisters, bọ́ bá tọwọ́ bọrú ìwé bẹ́ẹ̀, ọjọ́ ọ̀la rẹ lọ fẹ́ jẹ, lọ fẹ́ jẹ, lọ fẹ́ rún lẹ́nu. Gbogbo tó yẹ kó jẹ́, kó jẹ́ láyé náà lọ fẹ́ jẹ nísìnyí.
Omi lọ
Ní kẹ́ ẹ máa fill ẹ̀, kẹ́ ẹ máa fàdírẹ́sì yín bẹ̀, kẹ́ ẹ máa fi BVN yín bẹ̀, kẹ́ ẹ máa f'account number yín bẹ̀.
Tómi lọ sà.
Òótọ́ ni wọ́n sanwó fún yín. Owó tí wọ́n san fún yín, ọjọ́ mélòó ló fi ná? Ṣé yóò gbọ́ bùkátà ilé ayé rẹ̀? Mo ní kí n dọ́gbọ́n béèrè lọ́wọ́ rẹ ni o.
Pèlò sí tómi pé lágbègbà o.
Fọ́ọ̀mù ọ̀hún ti wà ní circulation. Mo kàn fẹ́ brief ẹ̀ lónìí ni wọ́n padà wọnú ẹ̀ later, torí pé mo lálejò ní àyín pápápá ni wọ́n ṣe kí n tó wọnú ètò gan ní sàn-án.
Ẹ̀rù ráyé.
Àlejò tẹ́tí mọ̀ tẹ́lẹ̀ ni, ṣùgbọ́n rí tìrìtìrìtìrìtì tí ń ṣẹlẹ̀ náà lọ́fàá tó fi jẹ́ wípé ọ̀yẹ́sẹ̀ sọmọnù bí òkò.
Lóde náà.
Àwa sọnù gbábi kan jẹ́ káwọn àlejò wọ́n láǹfààní láti wá wa wá. Ṣé ò ráyè lóde náà? Ẹ máa bọ̀ sá.
Ẹni dalẹ̀ abalẹ̀ lọ. Ẹ̀wẹ̀ nìyẹn, ẹ̀wẹ̀ nìyẹn, ẹ̀wù ráyé.
Bó ṣe wà nínú àníyàn wa ni pé ká ṣe bí ọmọ ṣe bí mọ́, ká ṣe ìbàjẹ́ ó sinmi ìbàjẹ́ bọ̀ tì.
Lóde náà.
Àdámọ́niwà àgbémọ́lẹ̀bùn Ọlọ́run ọba ti dá wọn bẹ́ẹ̀, wọn ò lè kúrò níbi ṣíṣe ìwà abanijẹ́.
Ènìyàn ènìyàn yẹn ṣá.
Yóò bá ní ijọ́ tó bá ti dẹ́kun àti banijẹ́, ọjọ́ tó bá ti dẹ́kun àti banijẹ́ la ó bà ọjọ́ kan lẹ̀ òun okú ọ̀fọ̀ wọn alábanijẹ́ kú ọ̀fọ̀. Ẹ tún káàbọ̀ sórí ètò yìí, ọba ìṣègùn. Ẹ̀ka alẹ́, ẹ̀kú déédéé àkókò yìí.
Ẹ ṣeun bàbá, ẹ kúṣẹ́ o, ẹ kúṣẹ́ ìlú.
Iṣẹ́ ìlú rèé o.
Ọlọ́run á máa ràn yín lọ́wọ́.
Mo mọ̀ pé yín náà ń fi ọkàn bá rìtìrìtìrìtìrìtì tí ń ṣẹlẹ̀ nílẹ̀ yìí lọ.
Bàbá náà ló kàn.
Àwọn èèyàn wa ń bẹ nílùú Àbújá.
Ọmọ àlè èèyàn ló máa sọ wípé kò kan òun.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ àlè ilẹ̀ Yorùbá ló máa sọ wípé kò kan òun. Ṣùgbọ́n ìgbàgbọ́ ti tèmi tí mo mọ̀ pẹ̀lú àwọn onílẹ̀, pẹ̀lú Ọlọ́run tó dá ayé àti ọ̀run ni wípé àṣeyè lálákan máa ń ṣepo.
Bẹ́ẹ̀ ni.
Igi ire la máa fi ti ẹ̀yìn èkùn.
Àmín, àmín.
Lórí ètò yìí.
Àmín, àṣẹ.
Bẹ́ẹ̀ ni.
Mo fẹ́ lè sọ wípé láti ìgbà tí àwọn DSS ti wọlé olóyè Sunday Igboho, before then láti láǹfààní àti wá sórí ètò yìí gbẹ̀yìn.
Bẹ́ẹ̀ ni.
Lágbára Ọlọ́run, ibi tá a fẹ́ kó igi owó sí náà ni yóò padà wó sí.
Àṣẹ,
Gbogbo àgbáyé, gbogbo àjọ àgbáyé ti rí pé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho kì í sọ̀daràn, ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ni, ìfẹ́ ìlú ẹ̀ ló ní, àti pàápàá torí pé wọ́n ń lépa ẹ̀mí ẹ̀, òun náà ni ó jẹ́ kí ó fara soko. Ta nígbàgbọ́ wípé lágbára Ọlọ́run, láyọ̀ àtàláfíà náà lólóyè Sunday Adéyẹmọ Ìgbòho tí ó jáde níbi tọ́wà. Ọ̀tá pọ̀ fún wa, ṣùgbọ́n àárẹ̀ yín ọ̀tá, àborí ọ̀tá, àárẹ̀ yín òdì lágbára Ọlọ́run nílẹ̀ Yorùbá, especially àwọn agitators. Àwọn olóṣèlú ti gbá àwọn èèyàn kan dìde sí wa. Kí n tó sọ̀rọ̀ nípa eléyìí, mo fẹ́ ká sọ̀rọ̀ díẹ̀ nípa ìṣẹ̀ṣe tí ẹ̀yin gbé lọ́wọ́.
Ẹ ṣeun bàbá.
A ti sọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀ nípa ewé sẹ́yìn, a ti sọ̀rọ̀ nípa egbò sẹ́yìn, ṣùgbọ́n màmá gbọ́rọ̀ kan àbí àmọ́ àwọn kan tí wọ́n ń pè ní lẹ́kulẹ́ja.
Bẹ́ẹ̀ ni bàbá.
Àwọn lẹ́kulẹ́ja yìí,
àwọn tó jẹ́ bí àwọn ọlọ́jà táwa máa ń rajà lọ́wọ́ wọn nìyẹn.
Àwọn tí wọ́n ń ta páàtì, kì í ṣe páàtì èèyàn ni wọ́n ń ta o.
Bẹ́ẹ̀ni, Rárá o, ẹ̀yà alábẹ́yà bí ẹyẹ.
Páàtì tí wọ́n ń tà.
Àbí eku.
Ẹ̀hẹ́n, ẹ̀hẹ́n, lẹ́kulẹ́ja, bẹ́ẹ̀ bá fẹ́ rorí eku, ẹ wà débẹ̀.
Òun náà la ṣe ń pè ní lẹ́kulẹ́ja.
Bẹ́ẹ̀ fẹ́ rí ra rán mọ́ lọ́jà kó lọ rorí ọ̀ka òní náà wá ìtú méje, àgbèrè méje.
Ẹ ṣeun bàbá.
Wọ́n wá gun pọ̀, wọ́n gun mọ́sẹ̀ dúdú, wọ́n wá gbé fún pàdí yẹn, pàdí yọ̀dẹ̀ ẹ̀sìn òsìkà mọ́ sìkà mọ́ o, nǹkan akónika.
Ẹ̀ka nìyẹn bàbá.
Now, àwọn lẹ́kulẹ́jà yìí, wọ́n á máa ta ẹyẹ, wọ́n á máa ta ìyẹ́ ẹyẹ.
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ni.
Now, mo ti ní lọ́kàn wípé wọ́n béèrè nípa ẹyẹ kan tàbí méjì lọ́wọ́ yín, káwọ́ kí ni àwọn nǹkan tí àwọn ẹyẹ yìí náà ní í ṣe nínú ìṣẹ̀ǹbáyé, nínú lílo tewétegbò, nínú nǹkan tiwa tó jẹ́ tiwa. Wọ́n á máa pe ẹyẹ kan ní ẹyẹ ọ̀tàtà.
Bákan náà ni wọ́n á mọ̀ pé ẹyẹ kan ní ẹyẹ agbé.
Bẹ́ẹ̀ni.
Mò ń gbọ́ yín.
Ẹ ṣeun bàbá, ẹ ṣeun. Àkọ́kọ́ náà, mo ṣèbà Ọlọ́run tó dá ayé àti ọ̀run. Mo kí gbogbo ládéládé, mo kí gbogbo lóyè lóyè, mo ṣèbà ọkùnrin, mo ṣèbà obìnrin, mo kí gbogbo oṣó ìlú yìí, mo kí gbogbo àjẹ́ ìlú yìí, mo kí gbogbo èmèrè ìlú yìí o, mo ṣèbà o. Èmi ọmọ yín, ẹ̀gbọ́n yín, àbúrò yín, bàbá yín, ọba ìṣègùn náà ni o. Òdú ni mímí ò kì í ṣe àìmọ̀ fún olóko. Ó dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn onílẹ̀, gbogbo bí mo ṣe ń tó tí wọ́n bá mi ń tó, gbogbo ilé tí mò ń dè wọ́n bá mi ń dè, gbogbo ilé tí mò ń tú wọ́n bá mi ń tú. Ẹ bàbá, kí n má dé ìrìn ọ̀pẹ́nu, ẹ béèrè nípa ẹyẹ ọ̀tàtà. Tá a bá wò ó, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa náà ló máa ń sọ, wọ́n á ní ọ̀tàtà lọ́kọ́kọ́ ń tà kẹyẹ oko gbogbo tó tà. Wọ́n ní ibi tí ọ̀gbàgbà bá dá ọjà títí ẹ̀ sí ní gbogbo ẹyẹ oko tí ń bá ná. Bàbá, ẹyẹ ọ̀tàtà yìí ó wúlò fún ìṣẹ̀ṣe ní ọ̀pọ̀lọpọ̀, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá wa tí òye yé nínú ìlànà ìṣẹ̀ṣe yìí náà, tí àwọn náà máa fi ètò bá wa lọ. Tí a bá rí ẹyẹ ọ̀tàtà yìí, tí a bá rí ẹyẹ agbe, àwọn Yorùbá máa ń sọ pé agbe ló máa ń gbére pàdé olókun.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní àlùkò ló ń gbére pàdé ọlọ́ṣà. Bàbá, èmi sọ ní àṣálẹ̀ yìí, èmi gẹ́gẹ́ bí ọba ìṣègùn àràbà ògbóni àgbáyé, láti èní lọ bàbá, agbe ò ní gbére pàdé olókun o, ọ̀dọ̀ àwa ni kó máa gbére wá sí. Ọ̀dọ̀ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ̀ ń wò wá ní àṣálẹ̀ ní agbe á máa gbére wá sí o. Àlùkò tó máa ń gbére pàdé ọlọ́ṣà kò ní gbé pàdé ọlọ́ṣà. Ọ̀dọ̀ gbogbo ẹ̀yin tẹ́ ń wo prógrámù ní àṣálẹ̀ yìí àti àwa ni ó mọ gbére wá sí.
Àṣẹ.
Bàbá, tí a bá rí àwọn ẹyẹ méjèèjì yìí, kò ń ṣe dandan complete ẹ̀kọ́ la nílò bí kò ṣe pé orí rẹ̀.
Orí ọ̀tàtà.
Wọ́n nítorí bẹ́ẹ̀ ni.
Àtòrí agbe.
Àtòrí agbe.
Kí làwọn nǹkan tá a lè fi ṣe?
Orí ni ẹja fi máa ń la ibú.
Bẹ́ẹ̀ ni, orí lè kú fi làpó.
Ẹ ṣeun bàbá. Tí a bá rí àwọn orí ẹyẹ méjèèjì bàbá, mo sọ̀rọ̀ egbò kọ̀ọ̀kan já sí ẹ̀yìn. Ara ìwúlò egbò yẹn náà wà nínú iṣẹ́ tá à ń sọ yìí lásàlẹ̀ yìí.
Egbò wo?
Egbò túnde ni bàbá. Àwa ò wá ní lo egbò ẹ̀sà, ewé orí ẹ̀ làwa máa lò. Tí a bá rí ewé yẹn, òun la kọ́kọ́ máa kó tẹ́lẹ̀ inú ìkòkò tí a fẹ́ fi jó àwọn nǹkan wọ̀nyí. Ọṣẹ la máa ń fi wọn iṣẹ́ yẹn ṣe. Tí ọ̀nà bá dí gágá, tó bá dí gàgá fún ẹ̀dá, yálà èèyàn ńlá kàkà fún ìrìn àjò kan ni tó ń fẹ́ kó tẹ̀ ọ́ lọ́wọ́, tí ò ní oore ọ̀fẹ́ láti rí àṣeyọrí lórí rẹ̀ bàbá, a lè lórí ọṣẹ wọ̀nyí fún. Àbí bóyá ọmọ parí iṣẹ́ ni, ọmọ parí iléèwé ni, kò rí ọ̀nà iṣẹ́ gidi, a lè lò fún kọ́nà sí fún. Àbí bóyá èèyàn ńlá kàkà fún àwọn nǹkan kan, orúurú ọ̀nà tí ọ̀nà lè gbà láti dí mọ́ ẹ̀dá bàbá, tí a bá ní oore ọ̀fẹ́ láti rí díẹ̀ nínú ọṣẹ yìí, mo lè fi gbogbo ìgbàgbọ́ mi, torí wọ́n ní àwọn Haúsá máa ń sọ kinní kan tó bá ń wọ́n ní tó máa ń fẹ́ tarú oògùn kan fún ẹ, wọ́n ní wọ́n béèrè lọ́wọ́ ẹ pé ṣé irú àìsàn yẹn ti ṣe é rí. Ẹ ṣeun bàbá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn làwa ti fi irú ọṣẹ yìí tọ́jú, táwa gan sì ń jẹ àǹfààní ẹ̀, tá a sì ń jẹ oore láti ara wọn wá, tí mo dẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, tí mo dẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ àwọn onílẹ̀. Bàbá, tí a bá rí pẹ̀lú àwọn nǹkan bíi méjì kan tí a bá papọ̀, torí ẹni mọ̀ yóò mọ̀ yìí.
Ògùn ọ̀rọ̀ kí àgbẹ̀dẹ ọ̀rọ̀ bàbá.
Ẹ ṣeun bàbá mi. Ohun tí ẹ̀yin mọ̀ tẹ́mi ò mọ̀, òun ni business ní ọ̀dọ̀ ti tèmi. Eléyìí tí ẹ̀yin mọ̀ tẹ́mi ò mọ̀, òun ni business ní ọ̀dọ̀ ti yín bàbá. So iṣẹ́ ìṣègùn, iṣẹ́ ìṣẹ̀ṣe yìí bàbá, wọn bí èmi sínú rẹ̀ ni, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn dẹ̀ ti mọ̀ wípé iṣẹ́ yìí, Ọlọ́run kó ràn wá lọ́wọ́.
A jẹ́ pé sí ọ̀rọ̀ sísọ yìí náà, wọ́n bí èmi náà sínú rẹ̀ ni.
Wọ́n Bẹ́ẹ̀ bàbá, ó jọ bẹ́ẹ̀ bàbá, torí ẹni tọ́nà ò bá fi rán bàbá kò easy.
Mo ń gbádùn yín.
So tí a bá rí àwọn nǹkan wọ̀nyí bàbá, tí a bá papọ̀, tí a bá fi mísì ọṣẹ, tó bá jẹ́ wọ̀nba díẹ̀ ní irú ẹ̀dá bẹ́ẹ̀ ní oore ọ̀fẹ́ láti lò. Bàbá, mo fi dá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń wò wá ní àṣálẹ̀, mo fi dá wọn lójú, kò ń ṣe gàntìyàn kọ́ ní eyín mọ́là.
Wọ́n ti wọ́n tí ò bẹ́yìn bọ́ bá jẹ́ méjì péré kọ́sọ̀ kan mọ́sà.
Ẹ ṣeun bàbá, tó bá ti nígbà bí méjì lásán bàbá, wọn ó dúpẹ́ lọ́wọ́ àwọn onílẹ̀, wọn ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó dá ayé àti ọ̀run.
Ẹyẹ agbe, ẹyẹ agbe.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tá a wà ní kékeré tí wọ́n bá ń sọ wípé ẹyẹ agbe, ẹyẹ agbe, a máa ń lọ, a máa ń ní lọ́kàn pé agbẹnigbèrè pàdé olókun mọ́, gbèrè pàdé olókun mọ́, agbẹnigbèrè pàdé ọlọ́sà mọ́, gbèrè pàdé ọlọ́sà mọ́, orídẹ̀rẹ̀ ní gbèrè pàdé olúwo mọ́, gbèrè pàdé olúwo mọ́, onífà bìfà gbórí ifá tó fún mi lánàá òtó orí gbẹ ní oúnjẹ fún tútù wa lọ wúrí.
Bẹ́ẹ̀, ọ̀rọ̀ ńlá ni ọ̀rọ̀ yẹn.
Oh my God.
Bàbá,
Ẹ a jẹ́ pé ọmọ àgbà kékeré lèmi náà.
Ní ọ̀pọ̀lọpọ̀, ṣùgbọ́n àwọn nǹkan kan máa ń ṣẹlẹ̀ láyé ìsìn òní pé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì Tí gbogbo wọn náà tán wà nínú àwọn tó ń pera wọn ní awo, ẹlòmíì wà tó jẹ́ pé àkáǹtì lórí gbé. Ẹlòmíì gan sà, tó bá rí orí agbe yìí ní ọjà lọ́dọ̀ àwọn lẹ́kúlẹ́jà táwọn sọ lẹ́ẹ̀kan, bàbá mi kò dá mọ̀.
O lè mọ̀ dá mọ̀. Ibi tí mo fẹ́ Ibi tí mo fẹ́ ṣàlàyé délẹ̀ kan nìyẹn pé ìgbà tán bá sọ Tán bá sọ pé agbe agbe, a máa ń rò pé ẹyẹ tó tóbi ni.
Ẹlòmíì ní bá rí orí àlùkò. Ẹlòmíì ò dá mọ̀. Ẹ rárá o.
Létà la wá rí i pé ẹyẹ kékeré ni.
Ni.
Ẹyẹ kékeré ni ẹyẹ tí wọ́n ń pè lágbe.
Ẹ wo ọ̀kín tí gbogbo ayé máa ń pariwo nínú ẹyẹ, ó láwọn iṣẹ́ kan tá a máa ń lo ọ̀kín yẹn fún. Lọ́pọ̀lọpọ̀ mi máa ń gbọ́ pé ọ̀kín lọ bá ẹyẹ, ó máa believe pé bóyá àwọn ẹyẹ kan
tó tóbi ni, kò mọ̀ pé tó bá ràn yẹ ní tó tóbi, ẹyẹ tó jẹ́ pé kò fẹ́ yàtọ̀ sí lékelèké.
tó bá rẹ̀ yẹ ló máa tóbi bẹ̀, tó bá kéré, tó bá ẹyẹ tó kéré ni. Ẹ ṣeun bàbá, òun ni ẹyẹ tá à ń sọ yìí. So gbogbo àwọn nǹkan wọ̀nyẹn ló ní ìwúlò tiẹ̀ ní ọ̀tọ̀ọ̀tọ̀. Ọlọ́run dẹ̀ fi ọmọ Ọlọ́run fi iṣẹ́ yìí, Ọlọ́run máa fi yìn mí, tèmi gan ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ọlọ́run ṣeun.
Torí ìgbà tí bàbá ti tèmi sà tó fi iṣẹ́ ilé mi lọ́wọ́, tí bàbá mi fẹ́ dágbére fún ayé, mo ò fẹ́ fi taratara gbà á, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó já sọpẹ́ lẹ́ni gẹ́gẹ́ bí àdúrà tí bàbá yẹn ṣe fún mi nígbà yẹn. So, mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀.
Torí àkókò wa.
Ẹ ṣeun bàbá.
Now, ẹyẹ ọ̀tàtà àti ẹyẹ agbe, Mímú méjèèjì papọ̀ pẹ̀lú àwọn nǹkan kan.
Ẹyẹ agbe. Bẹ́ẹ̀ ni sà, iṣẹ́ Aṣínà tó pọ̀ ní bàbá.
Iṣẹ́ àṣínà ni.
tó ṣìnà, bẹ́ẹ̀ ni, tọ̀nà bá dí, tó bá dí kàkà fún ẹ̀dá bàbá, iṣẹ́ ìwúlò ní ọ̀pọ̀lọpọ̀ fún èèyàn. Mo fẹ́ lè sọ pé kò sí irú ẹ̀dá kan, torí wọ́n ní ohun tó bá dára, wọ́n ní ó ń fẹ́ àdúrà. Eléyìí tó kù díẹ̀ káàtó náà bàbá, àdúrà náà ni gbogbo ẹ̀ ń fẹ́. Àdúrà ò ní ṣe tí ẹnì kọ̀ọ̀kan wá tì.
Àmì àṣẹ. Now, torí àwọn tí ń wò wá tí wọ́n fẹ́ pè yín lẹ́yìn ètò, nọ́mbà wo ni wọ́n lè pè yín sí?
Ẹ nọ́mbà èmi ọba ìṣègùn àràbà ògbóni àgbáyé tó jẹ́ bí WhatsApp nọ́mbà mi ní eléyìí, fún àǹfààní àwọn tí ò tí ì gbọ́ mi rí, tó jẹ́ ìgbà àkọ́kọ́ fún wọn: 08102879328. Ní ẹ̀ẹ̀kan sí, nọ́mbà èmi ọba ìṣègùn àràbà ògbóni àgbáyé lẹ́ẹ̀kan sí ní eléyìí, fún ìwúlò kan tàbí méjì tàbí míì tẹ bá fẹ́ pè mí láti béèrè nǹkan kan ní ọwọ́ mi. Wọ́n ní tọ̀rọ̀ bá rú ni lójú, wọ́n ní àbílẹ̀ Bẹ́ẹ̀ ni bàbá.
Tó bá ròyìn lójú àgbilẹ̀ léèrè. Bálàgbà òpìtẹ̀ tí ń bẹ lótú fẹ́ bá ìfàlà kọ́ni lọ́rùn bí iye kan yín ní.
Ẹ àgbà bàbá. Ẹ ṣeun. Lẹ́ẹ̀kan sí, fún àǹfààní àwọn tí nọ́mbà yẹn tí wọn ò tí ì gbọ́ dáadáa, lẹ́ẹ̀kan sí, 08102879328.
Ẹ bá ń farabalẹ̀ pínlẹ̀ kan sí.
Ní agbára ti Ọlọ́run, tí ẹ bá lè pè mí, èmi náà ni màá gbé. Kò sí àwọn ọmọ tó ń bá mi ṣiṣẹ́ tó máa ń gbé nọ́mbà ti tèmi, torí ìrìn àjò iṣẹ́ wa, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ tí a lè bá táwọn èèyàn lè bá wa sọ, ọ̀rọ̀ àṣírí ni.
Wọ́n lè Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni bàbá. Èmi náà ni màá gbé.
Ẹ bá ń pe nọ́mbà lẹ́ẹ̀kan sí.
Lẹ́ẹ̀kan sí, 08102879328. Nọ́mbà tó jẹ́ WhatsApp nọ́mbà mi nìyẹn. Ní agbára Ọlọ́run ọba, gbogbo òní ṣíṣe.
Ọlọ́run ṣeun. Ẹ jẹ́ kí n yọ̀ǹda yín. Ó tún dọjọ́ mi ọjọ́ rẹ.
Ẹ ṣeun bàbá. Ẹ ṣeun bàbá.
Lágbára Ọlọ́run.
Ó dìgbà kan náà o.
Ọmọ ènìyàn ẹ ò ráyè lóde náà.
Bọ́mọdé ṣubú.